Ó sà ń tọ́jú mi lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tí ò wo ti wà àti ẹ̀ṣẹ̀ àti èrè mi, tó ń ṣàánú fún mi, tó sì ń tọ́jú mi nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún oore mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọ̀tun ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípa gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀. Bàbá, mo mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ bàbá ọmọ ṣe. Ìwọ tí kò fìgbà kan wo bí mo ṣe ń hùwà, bí mo ṣe ń rìn, bí mo ṣe ń sọ̀rọ̀. Ìwọ tó fìgbà kan wo títí ìwà búburú àti iṣẹ́ búburú ọwọ́ ìwà gbogbo, ṣùgbọ́n tó sá ń ṣètọ́jú mi sáá bó ṣe nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo níwájú ènìyàn gbogbo. Ìwọ tó dá mi láre lábẹ́ àkóso bó ti wù kúrò níwájú ènìyàn gbogbo, Olúwa, mo mọ̀ sọ wípé ṣe. Ìwọ lọ́ba tó ń ṣìkẹ́ mi, ìwọ ọba tó ń tọ́jú mi, ìwọ ọba tó ń pa mí, ìwọ tó dáàbò bò mi, ìwọ ọba tó dá mi láre níwájú gbogbo àfinisọ àìnára ayọ̀ lẹ́nu àwọn alátakò àwọn ibi gbogbo àìnára gbogbo. Olúwa, ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Àní mo dá gbogbo padà, mo sọ wípé ṣe. Èyí fún oore ọ̀fẹ́ àtànú ńlá mìíràn èyí tó tún fún mi látúndé rí ọjọ́ tòní, pàápàá jùlọ àìní fún gbogbo rere ayọ̀ tó lógo tó ga tó tí wọ́n tún ṣe ní ayé mi ní òní, àìní fún gbogbo ara rere tí wọ́n tún fa ayé mi dá. Ìbà rẹ ni mo ṣe. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ fún agbára àṣẹ àtijọba tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún, àní fún títóbi rẹ nínú ayé mi, fún ògo rẹ nínú ayé mi, fún wàhálà ìrere ayé mi, àní fún tẹ̀síwájú rere rẹ, àní fún mi nípa gbogbo ojú àti wà lójú ayé mi. Olúwa, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ títí ayé lèmi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ, nítorí pé ìwọ àníwọ̀ nìkan lógo àti yíyẹ òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 78, a kà ẹsẹ̀ 52 àti 53 rẹ̀. Ìwé orin Dáfídì 78, a kà 52 àti 53 rẹ̀. Ṣùgbọ́n ó mú àwọn ènìyàn tirẹ̀ lọ bí àgùntàn, ó sì ṣe ìtọ́jú wọn ní ijù bí agbo ẹran. Ó sì ṣe amọ̀nà wọn ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni wọn kò sì bẹ̀rù, ṣùgbọ́n òkun bo àwọn ọ̀tá wọn mọ́lẹ̀. Ó dọ̀rọ̀ wa fún àjọṣe èyí tí à ń gbé yẹ̀wò. Ọlọ́run rántí mi sí rere, ogun jíjà àti ìdààmú kì í ṣe tèmi mọ́. Ẹ̀yin tẹ́ pé ara yín lólórí ogun àti ìdààmú ayé mi, ìparun òjijì dé bá yín láìsí àánú. So Ọlọ́run ti rántí mi sí rere, Ọlọ́run ti rántí rẹ sí rere, Ọlọ́run ti rántí ẹnì kọ̀ọ̀kan wá sí rere. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, Ọlọ́run ti jẹ́ agbára ààbò àti olùtọ́ àti alákòóso ayé mi àti ayé tirẹ̀ náà. So fún ìdí èyí, àwọn wo ni wọ́n tún pera wọn ní alágbára, àwọn tó pera wọn ní ayọ̀lẹ́nu, àwọn tó pera wọn ní anilára? Gbọ́ mi, gbogbo wọn ìparun òjijì láìsí àánú, tí ń ṣe ikú gbóná tó yáwọ́, ó pa gbogbo wọn pátá láìsí tàbí ṣùgbọ́n kankan, láì kó ohunkóhun kan nínú ayé wọn àti agbára wọn pátápátá. So èyí ni ohun tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ kọ́ mọ̀ dájú, tó fi jẹ́ wípé kí ni a fi lè ní ìfọ̀kànbalẹ̀ èyí tí ó ní ayọ̀ ńlá nínú láti lè mọ̀ tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, láti mọ̀ wípé kí ni òun sì jẹ́ Ọlọ́run tó ń wà pẹ̀lú wa. Èrè àwọn ìdí wọ̀nyí ló fi mú àwòrán àwọn ìṣe bí láì jẹ́ ká rí i gẹ́gẹ́ bí ó ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ Israẹli lọ́jọ́ kìíní àná nígbà tó kó wọn kúrò nílẹ̀ Egypt. Nígbà tó rántí wọn, á rí wípé kí ni ọwọ́ agbára ló fi kó wọn jáde. Nígbà tó rántí wọn, ó kó wọn jáde. Ẹ̀yà àwọn Fáráò tí wọ́n ní àwọn ò ní gbà kí wọ́n lọ, kí ni tó ṣẹlẹ̀ sí wọn ní àkọ́kọ́? A rí pé ó pa gbogbo tí sáwọn àkọ́bí lọ láì ku ẹnìkan àbí ohun kan nínú gbogbo tí à ń pè ní ohun tí Ọlọ́run dá ní ìké àwọn ará Egypt tí kò kú nínú àwọn tí ń ṣe àkọ́bí. Ètò fi ṣe tá a fi kéde rẹ̀ wípé kí ni kò sí inú ilé kan àti ẹ̀dẹ̀ kan àti abúlé kan àti àgọ́ kan bó ti wù kó kéré tó, àti ti ènìyàn ni àti ti ẹranko ni, tí kò sí igbe ẹkún níbẹ̀ láti òru títí tí ilẹ̀ fífẹ́ mọ́ tán. Ṣùgbọ́n nígbà tó tún tẹ̀síwájú, a rí wípé kí ni àwọn Fáráò àti gbogbo àwọn ogun rẹ̀ àti ẹlẹ́sìn àtẹlẹsìn, wọ́n tún lé àwọn ọmọ Ísírẹ́lì lọ, nítorí pé kí ni wọ́n ní àwọn òṣìṣẹ́ láti fi wọ́n lẹ̀ padà, àwọn tó fẹ́ dá wọn padà sẹ́yìn kúrò lóko ẹrú. Ta lẹ́ni náà tó sọ pé òun fẹ́ dá èmi àti ẹ náà padà sóko ẹrú, lẹ́yìn tó lọ sọ pé òun ti rántí wá sí rere, òun sì ti gbà mí, òun ti gbà, òun ti gbẹ nìkankan wá kúrò lógun, kó àpá nínú ogun jíjà àti ìdààmú àti ìfòòró, tó wá sọ pé kò sí tọ́jọ́, òun tó fẹ́ dá ẹnìkankan wá padà síbẹ̀. Gbọ́, Mọ́ dára ẹ láàmú o, mọ́ da girigiri bóra rẹ, fira rẹ lọ́kàn balẹ̀. Òun àtọlọ́run ni wọ́n jọ ní nǹkan ṣe papọ̀. Nítorí pé kí ni? Ọlọ́run ti rántí mi sí rere, Ọlọ́run ti rántí rẹ sí rere, ó ti gbà mí lágbàtàn, ó ti gbà ọ́ lágbàtàn. So fún ìdí èyí, ogun jíjà àti ìdààmú ayé mi àti tí ayé tìtẹ́ náà ó ti dópin, ó ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀ mọ́. Ó ti di ohun tí ọmọ fi pìtàn gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì títí dòní tí wọ́n fi ń fi ìkónilẹ́rú àti ìfìyàjẹni àti ìpọ́nilójú ìfaranini tí wọ́n là kọjá nílẹ̀ Egypt pìtàn. Bẹ́ẹ̀ náà ni tìtẹ̀mí àti ẹ̀ náà ó ti di ìtàn pátápátá. Ohun yòówù kó wù kó lè jẹ́ àwọn ogun tí ń jẹ́ ayé àbí tí ń bá ayé rẹ̀ fẹ́, gbogbo ẹ̀ ó ti di ìtàn. Táwa lẹni náà tó sọ pé òun tó fẹ́ dìde ogun àbí tó sọ pé òun ò ní gbà, òun fẹ́ ṣe kíni, òun ó tún tẹ̀síwájú láti mọ lépa mi àbí lépa rẹ, láti mọ fogun jà àbí láti mọ dààmú ayé rẹ. Gbọ́, fọkànbalẹ̀, mọ́ wo títì ẹ̀. Píparun ni ó ṣe kíni, ni ó parun ní òjijì láì sí àánú kankan, àti òun àti agbára àti ilé rẹ̀. Nítorí pé kíni, ó sọ wípé ṣùgbọ́n ó mú àwọn ènìyàn tirẹ̀ lọ bí àgùntàn, ó sì ṣe ìtọ́jú wọn ní ijù bí agbo ẹran, ó sì ṣe amọ̀nà wọn ní àlàáfíà, bẹ́ẹ̀ ni wọn kò sì bẹ̀rù, ṣùgbọ́n òkun bo àwọn ọ̀tá wọn mọ́lẹ̀. So Ọlọ́run ni Ọlọ́run tí ó dá ọ̀run àtayé, òun ló rántí mi sí rere, òun ló rántí rẹ̀ sí rere, tó sì gba ẹnì kọ̀ọ̀kan wa kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun jíjà àti ìdààmú ọjọ́ pípẹ́. So bó wá sì gbà wá yẹn kọ, owó kì í ṣèdí ẹ jẹ́ pé yọ gbà yàn tán, yóò sì fi ẹni pé mọ yanjú ara rẹ̀. Ṣùgbọ́n òun tó bá gbà yàn tán, yóò tún mọ́ dúró tí ènìyàn, yóò tún mọ́ dáàbò bo ènìyàn, yóò tún mọ́ kọ́ ènìyàn, yóò tún mọ́ tó ènìyàn sọ́nà. So gbígbà tó gbà mí tó gbà ọ yẹn kò fi wá, kò gbà wá lásán kó wá sọ pé sọ ọ̀yá ìlú kú lọ́mọ yanjú ara rẹ̀. Gbọ́, ó sì tún wà pẹ̀lú mi, ó sì wà pẹ̀lú wọn náà. Ó mú ẹnì kọ̀ọ̀kan wá rìnrìn àjò wa láì sí ewu kankan. Ó ń jẹ́ atọ́ni akọ́ni fún wa lójoojúmọ́. Ìyẹn pé ó ń ṣe ìwà, ó já síwájú wa, ó tún já kànyìn wa gẹ́gẹ́ bí gbogbo wa sì mọ̀ táwọn tó fi ń pè rẹ̀ ní Alpha àti Omega. So ó ń jẹ́ Alpha àti Omega fún wa ní gbogbo ọ̀nà àti ní gbogbo ìrìn àjò wa. Níwọ̀n bá tí ìwọ gangan fúnra rẹ̀, níwọ̀n bá tí èmi gangan fúnra mi, tí ìbá ti kúrò nínú ìfẹ́ rẹ̀, tí ìbá ti kúrò lójú ọ̀nà rẹ̀, àbí tí ìbá ti kúrò níbi tó fi mí sí, tí mo sì gbé nínú ìfẹ́ rẹ̀, tó yẹ pé ohun tó bá ní kí n ṣe ni mo ṣe, tó bá ní kí n jókòó sí ni mo jókòó sí, tó bá ní kí n dúró sí ni mo dúró sí, kò sí ohun kan tó lè bà mí lẹ́rù láti sọ wípé kí ni kí n tó wọ ẹ̀yìn mọ́ wípé àní ogun mìíràn tún dé. Ogun mìíràn tó bá dé báyìí, àtogun àtẹni tó ń bẹ ní ìjogun àtẹni tó pe ogun, gbogbo wọn pátápátá ni wọ́n ṣe kí ni, ni wọ́n bá lọ. Kò sí ẹnì kankan tí yóò rò la. Nítorí pé kí ni, ó ti pa gbogbo àwọn ọ̀tá kìíní ni tí wọ́n ní àwọn ò ní dẹ́yìn, tí wọ́n tún lépa àwọn àyànfẹ́ Ọlọ́run lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti sọ fòpin sí gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú àti ogun jíjà ayé wọn ọjọ́ pípẹ́ ni. Gbogbo wọn pátápátá ni wọ́n padà parun sínú òkun. Ìyẹn ẹ̀bí ẹ̀ ti pé àwọn ogun ilẹ̀ Egypt, Pharaoh. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ àti ẹṣin àti ẹlẹ́ṣin àti kẹ̀kẹ́ ẹṣin àti gbogbo èròjà ogun wọn pátápátá inú òkun ni gbogbo wọn parun sí. Òkun tí wọ́n sì parun sí, òkun yẹn kan náà ni àwọn ọmọ Ísírẹ́lì rìn kọjá bọ́ sí òdì kejì. Kì í ṣe pé wọ́n gba ibòmíràn. Ibẹ̀ náà làwọn náà gbà tí wọ́n sì parun síbẹ̀. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So máa ń wò wípé bóyá torí wípé kí ni ibi tọ̀ǹtọ̀ ni wọ́n tọ̀ sí pé wọ́n mọ ìrìn àjò rẹ, má bínú. Wọ́n mọ ibi tó wà, wọ́n mọ ibi kí wọ́n mọ ríran rí ọ níbi gbogbo tó bá wà. Agbára wo ò lè ká ọ mọ́ nítorí pé kí ni Ọlọ́run lẹni tó gbà ọ́ lágbàtàn tó fòpin sí ogun jíjà àti ìdààmú rẹ̀, kì í ṣe ènìyàn. Àyàfi tó bá jẹ́ pé ènìyàn lẹni tí ó fi ṣagbára àti gbẹ́kẹ̀lé tó gbà ọ́ nínú ogun jíjà àti ìdààmú ayé rẹ̀ nìkan látòkù ló lè mọ̀ bẹ̀rù wípé àwọn ìwọ̀n yìí wọn gbọ́dọ̀ rí mi, tí wọ́n bá tún rí ọ ó ṣe kí ni wàhálà mi tún bẹ wo tí wọ́n bá rí ọ bí kí ni kò sí kan tí wọ́n mọ̀ ṣe ọgbọ́n tó ní sẹ́yìn sókè. Àgbàdo núgò ó di àwòmọ́jú fún àdìrẹ. So ó ti di àgbàdo núgò, mo ti di àgbàdo núgò tó di àwòmọ́jú pàjẹ́, kò sí nǹkan tí àjẹ́ fẹ́ ṣe pẹ̀lú àgbàdo núgò. Yọmọ pò yọmọ wò náà ní pákópákó, kò sí nǹkan tó lè fi ṣe. Tó bá sọ pé dandan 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 òun fẹ́ la ìgò yẹn mọ́lẹ̀ kó wọ́n fọ kó fi lè rí nǹkan sí bẹ́ẹ̀ nínú rẹ̀, ó túmọ̀ sí pé ó sì tán tó fẹ́ gbẹ̀mí ara rẹ̀ nítorí pé kí ni kó rò pé yóò rí ìgò yẹn là mọ́lẹ̀ àmọ́ iye ọdún tí ó kọjá lọ, ṣùgbọ́n kò ní lè rí ìgò yẹn là mọ́lẹ̀. Ìtò túmọ̀ sí pé kò ní lè rí àgbàdo yẹn yọ jáde. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi àti ẹ, níwọ̀n bá tí Ọlọ́run ti gbà mí, níwọ̀n bá tí Ọlọ́run ti gbà ọ́, Ọlọ́run ti kó ọ yọ, ó ti fi òpin sí gbogbo tí ogun jíjà àti ìdààmú ayé mi, ogun jíjà àti ìdààmú ayé rẹ. Ọlọ́run ti gbé èmi àti ó ti gbé ẹnìkọ̀ọ̀kan wa pamọ́ sínú ara rẹ̀ tí kankan fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, ẹ mọ́ gbénu mi, ó sì mọ́ gbénu mi, èmi ó sì mọ́ gbénu yín. So ó ti gbé wa wọ̀ sínú rẹ̀, òun gẹ́gẹ́ ti ń gbénu wa. So ẹni tó wà, ẹni tó mú wa, ẹni tó wọnú Jésù Kristi láti pé òun fẹ́ ṣe wá léṣe, ẹni tó wọnú Ọlọ́run tó pé òun fẹ́ ṣe wá léṣe, èmi ò rò pé ẹni yẹn sì wà láyé o. Nítorí pé kí ni àti débi àti kojú Ọlọ́run gangan, a sọ pé kò sí ẹni tó lè kojú ẹ pé òun wọ́n bàjá.
Tẹ́nìkan bá tún wá gbójú gbóyà tó pọ̀ tó fẹ́ bàjá, kò tún lè ṣe kíni, kò lè ṣẹ́gun rẹ̀, nítorí pé àti kọ́ wípé kíni, òun lálágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀. Òun náà tó ní ìjòyè àti ọba ìtẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. So òun lẹ́ni tí ń fọba jẹ àní tí tó rọba lóyè. So a sọ fún mi, Ọlọ́run yóò lè jẹ́ ààbò rẹ àti àpáta rẹ kí ẹnìkan kan tó pé òun tún dé, òun fẹ́ jayé rẹ lógun. Àní kò sí ọ̀nà mi tó lè gbégbà. Abálájọ tó fi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kíni, mọ́ bẹ̀rù, mọ́ fẹ́ tó pè mí wá pẹ̀lú rẹ. Àwọn tí yọ láwọn tí ń pera ní ọ̀tá rẹ, wọ́n yọ sí ọlọ́nà kan, ṣùgbọ́n wọ́n sà ní ọ̀nà méje. Eré àṣà sorí nù, eré àṣà sọ apá nù, eré àṣà sọ ẹsẹ̀ nù. Gbọ́, fi ra rẹ lọ́kàn balẹ̀. Máa tẹ̀síwájú lórí gbogbo tí ń ṣe ìran rere rẹ. Máa tẹ̀síwájú lórí gbogbo tí ń ṣe àwọn orere ìtọ́dáwọlé. Fi ọkàn balẹ̀, máa tẹ̀síwájú nípa wíwo ẹ̀bùn ẹ̀ tí pé Jésù Kristi aláṣepé ìgbàgbọ́ rẹ. Máa tẹ̀síwájú nípa gbígbé nínú ìfẹ́ Ọlọ́run. Máa tẹ̀síwájú nípa rírìn níwájú Ọlọ́run déédéé. Ó rí wípé kí ni, ojoojúmọ́ ní ẹ̀rí rere ayọ̀ yóò máa jẹ́ tirẹ̀. Ẹni tí ó tó dá ọ dúró àbí tí ó tó dí ọ lọ́wọ́ àbí tí ó tó sọ pé òun tún fẹ́ fà ọ́ sẹ́yìn, kò sì mọ ẹni bá dán wò, àdàntán ni yóò dàntán. Nítorí pé kí ni, Ọlọ́run lágbanilágbàtàn tó gbà ọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun jíjà àti ìdààmú ọjọ́ pípẹ́. So àwọn tí wọ́n bá dà wò gẹ́gẹ́ bí Fáráò ṣe parun nínú òkun, tí òkun bò wọ́n mọ́lẹ̀, àti ẹṣin àti ẹlẹ́ṣin àti kẹ̀kẹ́ ẹṣin àti gbogbo èròjà wọn pátá tí ṣe èròjà ogun wọn, tí ẹyọ kan nínú wọn ọ̀la, bẹ́ẹ̀ náà ni irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n parun, àti àwọn àti gbogbo agbára àti ilé àtọ̀run àti gbogbo tí ń ṣe titi wọn tí wọ́n parun, tí ohunkóhun kan kò ní ṣẹ́kù tí ọ̀la. So ohun tí wọ́n nídìí tọ́lọ́run retí lọ́dọ̀ rẹ ni wípé kí ni, ìgbọ́ràn. Ìgbọ́ràn rẹ lọ́lọ́run nídìí, kò ti tán. Tí wọ́n bá ti lè gbọ́ tó sì gbà tó sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ọgbọ́n tó rí nínú Deuteronomy ni ó ní yóò sì ṣe tí wọ́n bá farabalẹ̀ tẹ́tí gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ gẹ́gẹ́ bí ohun tí mo ti pa láṣẹ fún ọ, tó sì ṣe gẹ́gẹ́ bí ìlànà rẹ̀, àwọn ìbùkún wọ̀nyí yóò jẹ́ tìrẹ. So ohun tọ́lọ̀ nídìí lọ́dọ̀ rẹ ni pé ìgbọ́ràn. Lójú kan sọ pé ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá rú. So ìgbọ́ràn rẹ lọ́lọ́run nídìí, ìfarabalẹ̀ lọ́lọ́run nídìí. Ẹ̀bùn ẹ̀ tí pé ẹ ẹ ẹ kí tẹjúmọ́ mímójútó ọ̀rọ̀ ayé rẹ láì mójútó ọ̀rọ̀ rọ̀rọ̀ rọ̀rọ̀ ní Ọlọ́run nídìí látọ̀dọ̀ rẹ. So ìgbé ayé mímọ́ rẹ òun lọ́lọ́run nídìí, àti ìjólótítọ́ rẹ nínú gbogbo pẹ̀lú ènìyàn gbogbo àti níwájú Ọlọ́run lọ́lọ́run nídìí. Tó bá ti lè ṣe léyìí, wò fi yòókù rẹ̀ sórí gbogbo àwọn títa pọ̀npọ̀npọ̀n fún pé àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́ yẹn, pọ̀npọ̀n wọn tí wọ́n ta inú bojì wọ́n ti gbé parí ẹ̀. Ọ̀sẹ̀ yìí lè má kó lẹ̀ gan tó ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ilẹ̀ tó ní má lò ní gan kò ní sú tí ó fi sí kíni tí ó fi dèrò inú lẹ̀. Àwọn kan bẹ ọ̀sẹ̀ òní kò lẹ̀ tí wọ́n fi dèrò inú lẹ̀. Àwọn kan bẹ wọ́n yàrá pàpàtà ní. So fún díẹ̀ dúró nínú òfin Ọlọ́run, máa tẹ̀síwájú mójútó rẹ rere ayé rẹ, kò sì máa tẹ̀síwájú nínú wíwọ ẹ ẹ bẹ́ẹ̀ kí nípa lílépa ohun rere ayọ̀ tọkàn rẹ gbogbo ẹ fún. Ó sì rí pé gbogbo ẹ yóò mọ̀ tọ́jú tó pé Ọlọ́run àwọn ọmọ ogun ẹlẹ́dọ̀ọ̀run àtayé ó ti fòpin sí gbogbo ṣe ogun jíjà àti ìdààmú ayé rẹ. Bó ṣe ṣe yìí ní orúkọ Jésù, àti èmi àti ẹnikẹ́ni nínú wa àtúnpadà sínú ogun mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìkíniláyà tó tún kìmíláyà nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tó àtúnṣe bí dárágbára ní ọ̀tún nínú rẹ, láti lè mọ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rere mi, láti mọ̀ lè wo ẹ̀yìn mọ́ nípa títí ogun tí tó ń dìde sí mi nígbà gbogbo láti tó ti pẹ́ wá. Nítorí pé kíni, ogun yẹn wọ́n ti di àtẹ̀pa àti àtẹ̀pé wọn kò tún lè gbére mọ́. Bàbá, gbọ́ ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo wọn sọ wípé ṣe èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ìtúwọ̀ tuntun mú etí mi gbọ́ àìní ẹ̀kan sí yóò ní láti kì mí láyà àti sọ mi dára gbanú rẹ̀, láti lè ní ìgboyà nínú ìjọ àti wá lọ, láti má lè bojú wẹ̀yìn mọ́ wo àwọn ogun ni. Nítorí wípé kí ni, àní wọ́n ti di ohun àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àti ìrẹsẹ̀ mi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ Ọlọ́run àtòbíjọ mímọ́ mi àgbà ọ̀pá àti ìyẹn èmi mọ̀ sí fún ẹ̀fọ́ àgbà ọ̀pá àti èmi. Mo yìn ológo bàbá, mo yìn ológo ọmọ, mo yìn ológo àtòbíjọ ní orúkọ Jésù ọmọ ṣe àìní orúkọ Jésù mo sọ wípé ṣe ìwọ bá tó ń jẹ́ ìbí adé mọ́bìnrin gbogbo orúkọ rẹ ga Èyí fún ọ̀rọ̀ agbára àṣẹ rẹ̀ tí wọ́n tún ti rán sínú ayé mi tó ti pé kí mo gbọ́, àyè láti sọ mi dára gbàdúrà, láti lè dìgbò ẹnu ìjà tó wá lọ, àyè láti lè ní ìtara nínú ìjà tó wá lọ, láti mọ́ lè bojú wẹ̀yìn mọ́ wo àní àwọn ogun ọjọ́ pípẹ́ ni mọ́, nítorí pé kí ni wọn kò ní pàtàgbà kan lórí ayé mi mọ́, wọn kò sì ní àṣẹ kan lórí ayé mi mọ́, àní kò sí ohunkóhun kan tí wọ́n tún lè ṣe lórí ayé mi, nítorí pé píparun àní wọ́n ti dohun píparun, àtẹ̀pá àti àtẹ̀gbé ni wọ́n ti jẹ́ fún mi ní àtẹlẹsẹ̀ mi. Ọmọ ṣe Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run lógo jùlọ, o ṣé Ọlọ́run jìnlẹ̀ fẹ́, mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìdààmú àti ogun ajíjà ayé mi tí ó fòpin sí fún mi. Fún ìdààmú àti ogun jíjà ayé mi èyí tí ọba mi fòpin sí pátápátá, jẹ́ pé ohun rere ló kù mí kù tí mo gbé. Bẹ́ẹ̀ ni gbogbo ìran rere àìmọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi iṣẹ́. Gbogbo ohun rere tó ti sọ̀rọ̀ láti ọwọ́ mi lọ́jọ́ ti pẹ́ ni gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo júbà rẹ, mo ṣe ọba ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Àní fún gbogbo tí ṣogun jíjà ayé mi ọjọ́ pípẹ́, fún gbogbo tí ṣe ìdààmú ọjọ́ pípẹ́ ayé mi, ìjẹ́ pé ìwọ ti bá mi fòpin sí pápátá, ìjẹ́ pé ọ̀kọ̀ọ̀kan nínú wa àní kò tún gbére mọ́, ìjẹ́ pé àní orúkọ tó kò mí kò ní pé ní àní àṣírí ayọ̀ ló kò mí kó jẹ́ mọ̀ ṣe, àní ìrẹ́ni gbogbo pátá, àní ó pò ní ó kò jọ́kọ̀ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní nígbà gbogbo lọ́jọ́ wíní gbogbo ọ̀nà mi, èmi ọmọ pọ̀ sí ní rere, èmi ó sì bẹ̀rẹ̀ kè sáré, àní bẹ́ẹ̀ ni kì yóò tún so ohunkóhun kan tí yóò tún lè dì láti ṣe ìgbìnrin àbí ìjọba fún mi mọ́. Ọlọ́run mo mọ̀ sọ wípé o ṣe, ayé mo sọ wípé o ṣe, àjùlọ mo sọ wípé o ṣe, alágbára ńlá ò láyé àtúntò bàbá mo sọ wípé o ṣe fún oore láyé tí wọ́n ṣe inú ayé mi, àní lórí gbogbo tí ń ṣogun jíjà àti ìdààmú ọjọ́ pípẹ́ mi, èyí tí wọ́n fún òpin sí pápátá, ìjẹ́ pé kì yóò tún sí ìdààmú àti ìfúnra àbí ìyá kan fún mi, bí kò ṣe pé àní kí láti mú kí ìrìnàjò kó wá sí mi ṣe, àbí kò ṣe kí n mọ ti ṣe àṣírí ayé oore pápátá, bí kò ṣe pé àní kí gbogbo àti jíjọ tó ti sọ lórí ayé mi pé àkọ́bẹ̀ sí dìgbà fún pátá. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àtòbíṣe bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn títí níbi ọmọ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára ọ̀rọ̀ àti àṣẹ rẹ tí ọ̀rọ̀ sínú ayé mi. Ìjọ yẹ pé mo wọnú ìṣeré mi lọ àti gbéga mi lọ àti ṣelógo mi lọ. Gbogbo oore tó sọnù lọ́dọ̀ ayé mi lọ́jọ́ ti pẹ́ ni, gbogbo oore tó ti bọ́ sọ̀dọ̀ mọ́ mi lọ́wọ́ lọ́jọ́ ti pẹ́ ni, àní gbogbo oore tá ti dán ayé mi lọ́jọ́ ti pẹ́ ni, mo bẹ̀rẹ̀ sí gba gbogbo wọn padà láì kọ ẹyọ kan. Bẹ̀rẹ̀ gbọ́ sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ogun tó bá tún dìde gẹ́gẹ́ bí ogun Fáráò ṣe parun ni nínú òkun wa, gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní parun nítorí pé èmi ti wà lábẹ́ ààbò àti àkóso àti ìdarí rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, Ọlọ́run àjùlọ mọ̀ ṣe. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, Ọlọ́run ayé bàbá mo mọ̀ ṣe. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run èmi àní mọ̀ bẹ́ẹ̀ o mọ̀ ṣe. Èyí fún tí ó bá àtàgbára inú ayé mi, èyí fún àṣẹ àtàgbára rẹ, àyè tí o tuntun gbogbo gbọ́, àìní ọ̀tun ní òní, èyí tí ó jẹ́ pé kí ni àní èmi ti bọ́ pátá lọ gbó tí sogun jíjà àti ìdààmú ayé mi, àní èmi wọnú ògo àti ṣeré mi lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní lékè ìrere pátápátá, àní mo bẹ̀rẹ̀ sí di, mo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi, àṣeyọrí ayé pátápátá, ó bẹ̀rẹ̀ ayé pátápátá, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, ní gbéga bọ́nú gbéga, orere gbogbo àní tó ti bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ pẹ́ ni gbogbo ó bẹ̀rẹ̀ sí di rere fún mi báyìí, àní orere gbogbo ìdájíjọ́ rẹ ayé mi pátápátá, gbogbo ó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pa, àní gbogbo orere èyí tó ti bàjẹ́ mọ́ lọ́wọ́, àní gbogbo orúkọ ó bẹ̀rẹ̀ sí dàtúnṣe ní ìlọ́po ìlọ́po bàbá, àní gbogbo ẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní gbogbo ìpàdé nípa agbára àti àṣẹ rẹ bàbá, mo mọ̀ sọ wípé o ṣe, ológo jọ mo sọ wípé o ṣe, àjùlọ bàbá mo sọ wípé o ṣe, nítorí pé àní gbogbo tí a ti gbà, tá ti gbà nínú ayé mi láti ké láti tó ti pẹ́ wá, àní tí tèṣe òwò pápátá, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí di gbà fún pátápátá nípa agbára àti àṣẹ rẹ. Mo yìn ọ́ lógo Olúwa Ọlọ́run o ṣe, nítorí pé àní gbogbo ẹnikẹ́ni àti agbára kí ìjọba jíjọba kí ọba tá tún dìde ogun mìíràn ṣe, àní láti tún lè dojú láti yọ mí lẹ́nu, àní píparun yóò mọ̀ di píparun gẹ́gẹ́ bí ogun Fáráò ṣe parun ni. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ní ọyọ́ bàbá mi mọ̀, mo dá gbogbo pàṣẹ ìwọ tó gba gbogbo ògo àti nígbà gbogbo ayé mi. O ṣé Olúwa, o ṣé ayé, o ṣé ẹ̀mí àwọn ọmọ sọ wípé o ṣé títí èmi ọmọ tí mo gbórúkọ rẹ ga mọ̀ mọ́ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àwáwí tó kéré báyìí kò sí fún tí mo fẹ́ ṣe, nítorí pé ìwọ lolótìtọ́, ìwọ sì lólódodo. Lẹ́yìn rẹ, ẹni rere kan kò sí mọ́. So ìwọ kò sí nínú àìṣòdodo kankan. Èmi láláìpé, aláìyẹ, ẹlẹ́ṣẹ̀, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún, Ọlọ́run àánú.
Ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi kò ní àwáwí tó kéré jùlọ báyìí láti ṣe níwájú rẹ ju wípé kí ni àní Ọlọ́run ò ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ní gbogbo tí ṣe rékọjá ìṣedéédé mi nù, bàbá dáríjì mi, dárí gbogbo tí ṣe rékọjá mi nù. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ẹlẹ́dàá. Àní ìwọ ọba tó jẹ́ Ọlọ́run pípọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run lódodo jùlọ, ìwọ tí kò sí àtúndò kankan lọ́rọ̀ rẹ, àní tẹ́bí wọ nìkan ló rẹ lẹ́yìn rẹ ẹni rẹ kankan mọ̀ sí níbi kankan. Èyí tí mo ṣe ń ké o Olúwa, àánú ni mo béèrè fún bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ ṣe àìjú pé kí ni ṣàánú fún bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo àṣìṣe mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Nítorí ògo àti ògo bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Nítorí ìyìn lógo rẹ bàbá, dárí gbogbo àṣìṣe mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Gbogbo àti òfin Ọlọ́run, Olúwa sọ mi di mímọ́ fún ògo àti lógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún. Ọlọ́run ṣe fún mi. Kí ni gbogbo tí a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, àbí èyí tá à ń kọ, àbí èyí tá a tún lè mọ́ kọ? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́, àti ohun tí àti ibi tá a kọ sí ni o, àti ohun tá a kọ ni, àtọwọ́ tí ń kọ́ ni, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Èyí tá a ti kọ́ ni o, àbí tá a kọ, àbí tá a tún pàtó mọ́ kọ, gbogbo wọn ẹ̀yà kún wọn di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì wá ṣe fún mi. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kààyàn àwọn ẹni ibi ní pátápátá láì kò síbi kankan, ọ̀kankan àní kò gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́. Ọ̀kankan kò gbọdọ̀ ní pátágbá lórí ohunkóhun kan tí ṣe tèmi mọ́. Ọ̀yá, à ń sọ gbogbo wọn di òkú àti ohun tí kò ṣì mọ́ láì àti láíláí. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ṣe fún mi. Gbogbo yòókù tó lè wà nínú ayé mi tí kò fògo àti fún Ọlọ́run ẹ̀ tínú Ọlọ́run ò dùn sí. Olúwa, wọ́n fẹ́ mọ́kàn tí pàtìkù, ọ̀yá fà àwọn tí kò nínú ayé mi. Run wọ́n run, jó wọn run teruteru. Fẹ́ ẹ̀jẹ̀ Jésù fọ̀ dànù kó nu ayé mi, kó má ṣe kú eruku tó kéré jùlọ. Ayé mi kó wá jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run ayé mi. Ayé mi kó jẹ́ àwọn àmúyangàn fún Ọlọ́run àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo níbi gbogbo. Àní kí wá jẹ́ àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí sì máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbikíbi yóò wò kiri dé lágbàáyé. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tun, Olúwa ṣe fún mi. Ju tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí túbọ̀ ìdáláre gbà, kí túbọ̀ jẹ́ ìdáláre níbi gbogbo níwájú ènìyàn gbogbo lọ́nà gbogbo ibikíbi yóò wù kí n lè jẹ́ lágbàáyé. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú àtojú rere rẹ àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga rẹ àti ti ènìyàn gbogbo, yà kí wá bẹ̀rẹ̀ rí wọn gbà ju ti àtẹ̀yìnwá lọ. Ògo ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ, tẹ́nikẹ́ni ò sí láti lè dá ọjọ́ dúró láti yọ. Ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn àní gẹ́gẹ́ bí òrùn ṣe ń tàn, tẹ́nikẹ́ni ò sì lè dáwọ́ bàbí gbé pamọ́ wípé kọ́ mọ̀ sí kẹ́nìkan ọmọ rí ìmọ́lẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní kí ayé mi bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, iṣẹ́ mi, ilé mi, gbogbo ṣe mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Ìrírí ayọ̀ mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí lógo ńlá èyí tó mi gbogbo àgbáyé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé ayé bàbá, ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi àkọ́tún ni mo béèrè fún o nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni. Bàbá, àní orúkọ Jésù, ẹ wá ṣe fún mi. Ọ̀rẹ́ àní wá ṣe fún mi ní orúkọ Jésù. Ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tuntun mi fún mi ní orúkọ Jésù Kristi. Àìní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni. Gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ bí tá a ti kọ nípa àbí tá a kọ lọ, àbí tá a tún lè mọ ọkọ, àbí tá a tún ṣètò láti mọ ọkọ ni. Olúwa, àní gbogbo ní orúkọ Jésù, àkúnwé di pípa rẹ báyìí. Ọ̀yá gbogbo àkúnwé di pípa rẹ báyìí. Àti ibi tá a kọ́ sí ni o, àtọwọ́ tí ń kọ́ ni o, àti ẹni tí ń kọ́ ni o, àti ẹni tí ń bẹ̀rẹ̀ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo wọn pátá ní orúkọ Jésù Kristi, àkúnwé di parí. Àti gbogbo pátá àkúnwé di parí. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìwẹ̀nùmọ́ ni. Àní mo béèrè ní orúkọ Jésù, Olúwa ṣe fún mi. Ayé bàbá ṣe fún mi ní ọ̀tún, ọ̀yá ṣe fún mi ní ọ̀tún. Ọ̀yá kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ká ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ní Sátánì àti àti ogun ègún èpè àti májẹ̀mú gbogbo yẹn pátá, àní ti ìran ní ti àdúgbò, ti àgbègbè ní ti àwùjọ ní ti ìjọ Ọlọ́run, àní ti àwọn ibikíbi yóò tó rà ní. Bàbá, àyíkú wọn kún ó jẹ́ àgbà lórí ayé mi, àìgbọ́n kí wọ́n jẹ́ ohun tí ó sì mọ́, àìgbọ́n kí wọ́n dùn pàbàtà, àìlórí ayé àti orúkọ ṣe tèmi, àìkí wọ́n jẹ́ alágbára, àìkí wọ́n jẹ́ ohun tí ó sì mọ́, àìkí wọ́n jẹ́ ohun tó dùn pàbàtà ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìwẹ̀nùmọ́, àní mo béèrè fún ní ọ̀tún ní orúkọ Jésù, yàrá ṣe fún mi. Àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfáàdì bàbá, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tuntun ọ̀rẹ́ fún mi. Àní ọ̀tún, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfáàdì ni. Bàbá, àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run rẹ̀, àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí mo lọ tí inú Ọlọ́run ò dùn sí, àní mo fẹ́ mo kọ̀ tipá ti kúkú ní orúkọ Jésù, yà fà àwọn tó kúkú nínú ayé mi ṣe.
Mo fẹ́ mọ kọ̀ àyè tí bá ti kọ̀ ya fọ̀ dànù kó lu ayé mi ní orúkọ Jésù Kristi. Àyè láì kù síbi kankan, láì kankan, ohun gbogbo tó wà ní ayé mi tí yóò fògbọ́ fún ọ̀rẹ́ tí wọ́n lọ ya fa ti gbogbo kó lu ayé mi, ya palẹ̀ mọ́ kó lu ayé mi ti gbogbo láì kù síbi kankan sẹ́ ọ̀yà àyè sọ mi ti mọ́ pátá nínú rẹ̀, ya sọ mi ti mọ́ nípa pátá nínú rẹ̀. Olúwa, àyè kí n jẹ́ wà àmúyangàn fún Ọlọ́run àyè nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo tí mo bá wà. Àyè kí n jẹ́ àní àwòkọ́ṣe rere níwájú rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo tí mo bá wà. Ìgbé ayé mi akọ́ ajẹ́ ìgbé ayé mi mọ́, àyè kí n sì mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo tí mo bá wà. Olúwa, àní ìjọba ọ̀run àyè kọ́ bọ́ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ọ̀yà àyè ṣe ìwẹ̀dùmọ́ fún mi ní orúkọ Jésù. Gbogbo kóhun tí òfò àti ìyìn fún Ọlọ́run nínú ayé mi tí ó mú wọn ya kó di fàtúgbò kó ayé mi, kó di fóònù kó ayé mi láì kọ́ ẹyọ kan sẹ́. Ayé mi kó ajé wà àmúyangàn níwájú rẹ, ayé mi kó jẹ́ àwòkọ́ṣe rere níwájú rẹ. Àyè kí ìgbà ayé mi kó jẹ́ ìgbà ayé àmúyangàn fún Ọlọ́run alààyè, kí ìgbà ayé mi kó jẹ́ ìgbà ayé mímọ́, àyè tó jẹ́ àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè, ẹ̀tínú Ọlọ́run tó sì nígbà gbogbo. Àyè jọ́pọ̀run àyè kọ́ mọ̀ sí bọ́sọ̀ mi ọwọ́ sẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá ṣe fún mi. Àìní ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, Olúwa ṣe fún mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àtúbọ̀ dá mi láàyè ju mo dá mi láàyè lọ, àìní àtúbọ̀ dá mi láàyè ju mo dá mi láàyè lọ, jẹ́ kí tó mọ̀ ní dá láàyè gbà ju mo ṣe rí gbà lọ, àìkí túbọ̀ ní dá láàyè gbà ju mo ṣe gbà lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo ju mo ṣe jẹ́ ìdá láàyè lọ, àìkí túbọ̀ jẹ́ ìdá láàyè ju mo ṣe ìdá lọ níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo rẹ̀ pátá. Àìní bí kíbi ó kiri wà, àìlórí ìròkùn kiri lágbàáyé, àìkí túbọ̀ jẹ́ ìdá láàyè, àìwọ́n túbọ̀ dá mi láàyè, àìkí túbọ̀ jẹ́ ìdá láàyè, àtúbọ̀ dá mi láàyè, àtúbọ̀ sọ mi ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi mo bèrè, Olúwa ṣe fún mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ rẹ̀ ṣe àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi àìnú mo bèrè, Olúwa ṣe fún mi. Ọlọ́run ayérayé, ọ̀yá oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ìgbéga ìṣòro àìdọ́lọ́ àdáláre rẹ àti tí èjẹ gbogbo, Olúwa jọ̀tún, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Àìní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní orúkọ Jésù, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Wàá tó fi jẹ́ ọ̀yá ògo ayé mi ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, àní bí ọjọ́ ṣe ń buyọ̀ nípa àṣẹ àtagbára rẹ, ìtẹ́nikẹ́ni olójú lọ́wọ́ kókó mọ̀ sí yọ ni. Àní ògo ayé mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí ànípa agbára tàbí gẹ́gẹ́ bí òun ṣe ń ràn pẹ̀lú agbára àtàṣẹ rẹ, ìtẹ́nikẹ́ni olójú lọ́wọ́ àbí gbé pamọ́ kókó mọ̀ sí yọ ni. Àní ògo ayé mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tàṣẹ tàṣẹ tí wọ́n agbára rẹ ṣe ìjẹ́ pé kì yóò ṣe ohun kan àbí tó lè ṣiṣẹ́ ìnira àbí ìdíwọ́ fún àyè pé kó sì mọ fún ayé mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tògo tògo, iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tògo, ogbó ṣe mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tògo tògo ṣe bàbá ẹ̀rí ayọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí ní ògo ńlá ìtọ́ka tó tayọ tí ó mọ̀ mi gbogbo àgbáyé. Bàbá, ní orúkọ Jésù Kristi, ya ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi. Àìrínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀kan ní káfárí ṣe ìwẹ̀nùmọ́ àní ìwẹ̀nùmọ́ tuntun fún mi ṣe àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀kan ní káfárí ni oore ọ̀fẹ́, àánú àtọ́jú àti ìrànlọ́wọ́ àti ìyẹn gbogbo ẹ̀yà kébẹ̀ sí ní ọgbà àti lọ. Ayé mi kọ́ bẹ̀ sí fọ́ togotogo, iṣẹ́ mi kọ́ bẹ̀ sí fọ́ togo, ogbó ṣe bí akọ́ bẹ̀ sí fọ́ togotogo ṣe àìnú ògo ńlá tó ga jùlọ, ẹ̀rí ayé mi kọ́ bẹ̀ sí jẹ́ àìkú kọ́ bẹ̀ sí ní ògo ńlá tó ga jùlọ tó sì mọ gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi kọ́ bẹ̀ sí búyọ bí ó ṣe búyọ pẹ̀lú àṣetágbára rẹ̀ láì ní ìrìn àkankan nínú. Àìní ògo ayé mi kọ́ bẹ̀ sí ní ràn àìbí ó bẹ̀rù sí ràn ìjẹ́ ìkọlù dábọ̀ àgbègbè pamọ́ ṣe tí wọ́n bá tó fi jọ lọ́rùn ọ̀yà ṣe ìrìbọn bí tó àyè fún mi, ṣe ìwẹ̀ nímọ̀ tó fún mi ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfárí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tun, Olúwa gbé wọ̀ mí. Béèrè fún agbára yẹn dáradára àti nẹ́mìí mímọ́ yẹn. Ọgbọ́n tó wí ni, láìsí agbára àti nẹ́mìí mímọ́ kò sí tó ènìyàn lè ṣe. Jésù Kristi nígbà tí ń gòkè lọ sọ́run, ó sọ fún àwọn yìí, ó ní ẹ kóra yín jọ sí yàrá òkè títí tí ẹ̀mí mímọ́ yóò fi gbàgbára. Ìgbà tí wọ́n gbàgbára ni wọ́n tó dẹni tí ọ̀sà káàkiri mọ́. So tá a bá sọ nípa gbígbàgbára, gbígba iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kì í ṣe kan tí èèyàn mọ́ mú ní àwàdà, èèyàn mọ́ mú lọ́kùnkúndùn ní ìtara ńlá ni wọ́n fi mọ́ ń gbàdúrà yẹn. Nítorí pé kíni, nípasẹ̀ rẹ̀ ló ti lè mọ́ ṣàṣeyọrí ayọ̀ oríire gbogbo pápátá. Tó bá yọ gbà, tí ó bá yọ sáà tí mo gbà lórúkọ ti tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún agbára rẹ ní ọ̀tun, agbára inú ayé mi ò tó nǹkan. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun, iná ẹ̀mí mímọ́ àtàgbára, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi ò tó nǹkan. Àní àtàgbára àti iná ẹ̀mí rẹ á túbọ̀ gbé wọ̀ mí ní ọ̀tun sẹ̀. Ọ̀yá ní gbogbo ọjọ́ ayé mi ju tí a ti wá lọ, ọ̀yá kí tí wọ́n bọ̀ jẹ́ àṣeyọrí jẹ́ àṣeyọrí lórí agbára tó jẹ́ agbára tó jẹ́ agbára nírọ̀ láti mọ borí gbogbo tí ń ṣe ogun tí ó yẹ ogun jíjà àbí ìdààmú gbogbo tó tún lè mọ̀ dìde sí mi nínú ìrìnàjò ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Agbára rẹ ni mo béèrè fún ayé rẹ, àtúbọ̀ gbé wọ̀ mí ní ọ̀tún àti wá lọ. Ìjọba agbára nínú ayé mi àní kò tó kàn. Olúwa àtúbọ̀ kọ́ mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Àní iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi ò tó kàn. Olúwa àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ àti agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa àìnú ayé mi ó kéré lọ́pọ̀lọpọ̀, àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Àìnínú rẹ àìkí mo túbọ̀ já sí ohun tó já ṣẹ́gun lọ. Alágbára tó já agbára nínú rẹ ṣe. Àì láti mọ bóyá tí mo ní kò mo ti ń ṣe ogun ṣe ọ̀tá ìṣẹ̀mí ẹ̀mú àgbègbè wáta. Àní ogun jíjà ayé mi àìkó túbọ̀ di àtìpa, àìkó túbọ̀ di ẹlùlọ lórúkọ àtà. Àní gbogbo ogun ìgbọ̀nà kọ́nà tó gun jíjà àti ìjàmbá tó fẹ́ ti ṣe yáṣọ orísun mi ṣe. Àní kébé lè mọ borí wọn bó ṣe wọlé, kébé lè máa ṣe mo dáṣọ olóyún rẹ. Bàbá kọ́ mi fún iná mi àti agbára rẹ. Ya iná mi mímọ́ àti agbára ni mo bí máa gbé wọn lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ ní ọ̀tún mo bí máa gbé wọn lódìdí. Olúwa ní orúkọ Jésù yà nínú rẹ kébé tó máa já sódò ẹ̀ṣẹ̀ lọ. Alágbára tó jẹ́ agbára nínú rẹ ṣe. Lórúkọ Jésù bàbá kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Iná mi àti agbára ni mo bèrè fún bàbá gbé wọn lódìdí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Mo ń fẹ́ agbára, mo ń fẹ́ iná ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá, gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore ayọ̀, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìgbéga ayọ̀, gbogbo tí ń ṣe ilẹ̀kùn àṣírí ayọ̀, wàá kó túbọ̀ bọ́ ṣí fún mi ju bó ṣe ṣe lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, ayé rẹ bàbá gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, Olúwa àìrímọ̀ ké o, ó yá kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Nítorí pé agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ayé mi ò tó kàn. Olúwa túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ó yá gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore ayọ̀, àti gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìgbéga ayọ̀, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo ayọ̀, àti gbogbo tí ń ṣe ilẹ̀kùn oríire ọ̀tun tó ga tó lógo tó tóbi jọ ayọ̀ ní ọ̀tún lóde orúkọ Jésù, àìkú àmọ́ sí fún mi àti gbogbo agbára tó fi jọ lọ, àìkú àmọ́ sí fún àti gbogbo tó fi jọ lọ́run, àìkú àmọ́ sí fún àti gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bí máa gbé wọ̀ mí lódìdí. Olúwa agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bí máa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Ìgbò àwọn sọ̀rọ̀ gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣe rere, ilẹ̀kùn oríire ayọ̀ tó tóbi jọ tó ga jọ, Olúwa lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi báyìí, àìkú bẹ̀rẹ̀ sí ṣe fún mi báyìí, àìkú bẹ̀rẹ̀ sí ṣe fún mi láì múdi àkàrà láì sí àtàkùn. Olúwa kó bẹ̀rẹ̀ sí ṣe fún gbogbo agbára tó fi jọ lọ́run. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀ tó pé agbára tí ẹ̀mí rẹ̀ mi ó sì tó kéré lọ́pọ̀lọpọ̀, bá tó kún mi fún agbára tí ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe pọ̀ fún agbára tí ẹ̀mí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Oríire tó lógo jùlọ, ìgbéga tó lógo jùlọ, ẹ̀yà kó di tèmi pátápátá. Bẹ́ẹ̀ ni, àní kí gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí ni kó túbọ̀ bọ́ di àtẹ̀pá àtẹ̀gbé lórí ọ̀rọ̀ ayé mi láì múni kankan dání. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti iná ẹ̀mí àti agbára rẹ̀ ṣe. Oríire tó lógo tó ga tó tóbi jùlọ, ọ̀yá kó túbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Ìgbéga ayọ̀, ọ̀yá kí bọ̀ bẹ̀ sí kí bẹ̀ sí ní rí wọn báyìí. Yẹn ni pé àṣírí ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní ṣe àṣírí ayọ̀ oríire pátápátá báyìí. Gbogbo tí ń jẹ́ ogun ìdààmú, ọ̀yá àní ogun jíjà àti ìdààmú kó bẹ̀rẹ̀ sí di àtẹ̀pá àti àtẹ̀gbé lórí Olúwa láì tẹ̀lé mi láì múni àkàndá ní láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ọ̀tún mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi àní kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Oríire ayọ̀ tó ga tó lógo jùlọ àríkébẹ̀rẹ̀ ṣíṣe báyìí. Àní ìgbéga ayọ̀ tó ga tó lógo jùlọ àìkọ́bẹ̀ sì jẹ́ tèmi báyìí. Àṣírí ayọ̀, oríire ayọ̀ tó ga tó lógo jùlọ àìkọ́bẹ̀ jẹ́ tèmi báyìí. Àní gbogbo tí wá jẹ́ àní ogun jíjà àti ìdààmú èyí ó wù kó jẹ́ àìtó tó lè bọ̀ títí lẹ́yìn èyí tí ò ṣiṣẹ́ ní orúkọ Jésù. Àní àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní kọ́ bọ́ jẹ́ fún mi ní àtẹlẹsẹ̀ mi sẹ́ láì kò síbi kankan. Àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní kọ́ bọ́ jẹ́ fún mi sẹ́ láì kò síbi kankan. Bàbá Àyà kọ́ mi fún agbára àti iná mímọ́ ní ọ̀sán tí wọ́n lọ. Ya iná mímọ́ àtàgbára ní ọ̀sán mo fi agbé wọ̀ mí lójijì. Ya àní oríire tọ́ka tó lógo tó tóbi jọlẹ̀ àkọ́bẹ̀ ìṣe tèmi báyìí. Àní àṣírí tọ́ka tó lógo jọ àìkébẹ̀rẹ̀ sí ní ṣe wọn báyìí. Àní àṣírí oríire gbogbo ya àkọ́bẹ̀ sí ní ṣe báyìí. Bẹ́ẹ̀ ni àní oríire gbogbo ya àní kọ́bẹ̀ sí wọn kọ́bẹ̀ sí rí wọn báyìí. Ètí kò ní bò ní àti ẹ̀dá ọkàn tẹ́lẹ̀ kẹ́lẹ́ ojú ní ṣèjú àbí jìnnà mọ́. Ó Olúwa, àìkí gbogbo tí ṣe ogun kógun ìjà kí ogun ìjà ogun yòókù kò jẹ ìjà ìdààmú yòókù kò jẹ bá tún dìde àìlóko Jésù àkọ́bẹ̀ di àti pàtàkì ní ayé mi ṣe. Olúwa bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àì láti gbogbo ọ̀yà kébẹ̀rẹ̀ sí gba rí ayọ̀ báyìí, ọ̀yà kébẹ̀rẹ̀ sí gba ayọ̀ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí gba ayọ̀ báyìí, àní kébẹ̀rẹ̀ sí gba àṣírí ayọ̀ báyìí, àní àṣírí ayọ̀ ọ̀yà òtítì báyìí, àní gbẹ̀gẹ̀ kọ́ bẹ̀rẹ̀ tìtì báyìí, àní orí ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ tìtì báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Bàbá, ènìyàn ní mí, mi ò ní agbára kankan láì sí agbára rẹ nínú ayé mi. Jẹ́ kó yé Ọlọ́run pé láì sí agbára nínú ayé rẹ, ò ní agbára kankan. Òótọ́ sì ni ò ní agbára kankan. Bí mo ṣe tí ẹ bá sí ti Ọlọ́run, è ní agbára kankan. Ṣé èmi tí ì mọ ìyàtọ̀ láàrin ewé àti egbò? So àwọn tá a sì ń bá fa yìí wò ó, tí wọ́n bá wà nǹkan kì í ṣe àwọn tá a lè fojú rí dájú pé yóò kojú wọn. Táyì pé tí kúkú bá ní o tẹ̀ sí gbọ́, kì í ṣe tí kúkú. Àwọn tí wọ́n ń gbé ní òkùnkùn tàfà ni. So láì sí agbára Ọlọ́run, ọ̀nà wo lo fẹ́ gbà fi borí wọn? Sórí pé láì sí Ọlọ́run pẹ̀lú rẹ, láì sí agbára Ọlọ́run àti iná ìmọ̀nà ayé rẹ, ò ní agbára kankan, èyí ní agbára kankan. So tó bá yọ fi ìtara gbàdúrà yìí, tí ó bá wá yọ sáà tí mo gbà lórúkọ ti tèmi kò ṣe kankan. Sórí tó bá ṣáà dáa fún èmi, ó rí i pé màá tọ́jú rẹ. Káwọ́ méjèèjì sókè. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àtúbọ̀ kọ́ mi fún agbára àti iná mímọ́ rẹ ṣe ju tàtẹ̀yìnwá lọ. Nínú rẹ sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàjòlù rẹ pátápátá, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru tẹ́rù tẹ́rù. Gbogbo tó ń pera ẹ̀ ní ogun, gbogbo tó ń pera ẹ̀ níjà, gbogbo tó ń pera ẹ̀ ní dààmú, ẹni yòówù kó wù kó jẹ́ ègún èpè àti bàjẹ́ mọ́ra tàdúgbò tàgbègbè tí jọ ní tàwí tí tẹbí tara ti rán ni ìtọ́sí pé òtún fẹ́ dìde láti mọ ìyá mi ya kó bẹ̀ sí di kọlù, kó bẹ̀ sí di lọ́lù, kó bẹ̀ sí di jíjọ́ru tẹ́rù tẹ́rù fún mi láì múra kankan. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe tèmi, àkó bẹ̀ sí fọ́ dànù láì ní àtúnṣe kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára tí mo fi máa gbé wọn dídí. Ọlọ́run àwọn ọmọ ogun òyà, àyè iná mi mímọ́ àti agbára mo fi máa gbé wọn dídí. Ìwọ alágbára ńlá ìtẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀. Àní mo ké pe Olúwa àti kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ìwọ àpáta ayérayé jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù afọ́túnṣe, ẹnikẹ́ni tó bá kọlù alọ̀ lóru ṣe. Ìwọ iná àtàjọ́ ni rẹ̀ àní tí sáájú àwọn èèyàn fẹ́rẹ̀ tí sùn gbogbo tí sọ àwọn táwọn kúrò lójú ọ̀nà wọn. Bàbá, àní iná mi mímọ́ àti agbára mo fi máa gbé wọn dídí. Ọ̀yà nínú rẹ̀ tó sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàjọ́ lórí àpáta àtàjọ́ lọ. Àìní rẹ̀ tó sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàjọ́ lórí àpáta àtàjọ́ lọ. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlú, àì láti mọ jóru tẹ́rù tẹ́rù. Gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba okun àti ègún gbogbo, àì gbogbo tí pera àìní ogun àti ìdààmú, àní ogun jíjà àti ìdààmú, àì tó lè tó pọ̀ tó fẹ́ bọ̀ jíjẹ láti mọ yáyé mi lẹ́nu rẹ̀, àìkọ́ bẹ̀ sí di kọlù, àìkọ́ bẹ̀ sí yọ̀lú, àìkọ́ sì mọ jíjẹ tẹ́rù tẹ́rù. Gbogbo tí jẹ́ ègún èpè àti májẹ̀mú ibi wá gbogbo, èyí yòówù kó wù kó jẹ́, àní ti ìran ni, àní ìran bàbá, ìran ìyá ni, àbí ti ẹbí tara tàdúgbò ti jọ ni, àní tàgbègbè ni, àní ti ibi iṣẹ́ ni, àbí ti àwùjọ Ọlọ́run Ọlọ́run ni. Ọ̀yá, àní gbogbo àìkọ́ bẹ̀ sí di àtẹ̀pá, àti kọ́ bẹ̀ sí di lọ̀lú, àìkọ́ bẹ̀ sí kọlù, kó sì bẹ̀ di lọ̀lú fún mi sẹ́, àìkọ́ bẹ̀ sí jó tẹ́rù fún mi láì ní ìnira kankan, àì láì kù síbi kankan. Olúwa kọ́ mi fún agbára kún fún ẹ̀mí rẹ̀. Ẹ̀ sọ mi di àpáta ìdìgbò ní ọ̀pá tí wọ́n lọ, sọ mi di ní àtàjọ ní ọ̀pá tí wọ́n lọ, láti mọ kọlù, àì láti mọ lọ̀lú, láti mọ jó tẹ́rù gbogbo tí iṣẹ́ àní ohun tó pa ní ogun, àì mo ti pa ní àní ègún èpè àti májẹ̀mú rẹ̀, mo ti pa ní ìyọlẹ́nu àti ìdààmú fún ayé mi àti fún ohun kò ṣe tèmi pátá. Olúwa, àìkọ́ bẹ̀ sí di kọlù, kọ́ bẹ̀ sí di lọ̀lú fún mi pátá, dáàyè mu ní àkọ́dá àìkọ́ sì mọ di jó tẹ́rù tó bá kó dá fún mi nípa ìpàdé àṣẹ rẹ̀, èké tó bá kọlù mi àbí ohun kan ṣe tèmi, àìkọ́ bẹ̀ sí fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá kún fún ẹ̀mí mímọ́. Sọ mi di àpáta ìdìbò àti ní àtàjọ nínú rẹ̀, sọ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe, ẹ̀ sọ mi di àpáta ìdìbò láti rí inú rẹ̀, láti mọ kọlù, láti mọ jó tẹ́rù tẹ́rù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ sọ mi di ẹrù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Ètí ń gbé gbogbo tí ń ṣe ẹrù gbogbo àti jìnnìjìnnì mi. Ètí ẹnikẹ́ni kò ní lè dúró níwájú mi láti yọ mi lẹ́nu. Ìjẹ́ pé kò yóò síbikíbi yòówù tí wọ́n ti lè mọ kó àwọn jọ níbi nípa ti tèmi.
Ètí wo ní mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, tí wò sí ní jẹra wọn ní àjẹrun, ètí wo ní parun nípa ìmọ̀ àti ìtara wọn. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ. Ó yá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀pá pátá nínú ìtàwọn ìtẹ́nikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ lọ́ra bí ní náírà mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Mo ní béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ ní ọ̀tún, Olúwa jọ̀ọ́ yá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ẹ̀rù, ó yá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀pá àti máa lọ. Ó yá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnì nínú ẹ̀pá àti máa lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi, èyí tí ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá sọ mi di ẹ̀rù láti jìnnìjìnì nínú ẹ̀pá àti máa lọ. Àní láti jẹ́ pé gbogbo mi kíbi yóò kó òun kọ́ jẹ́. Àìtí tí lè kọ́ àjọpọ̀ níbi ní búburú nípa tèmi. Àní ọ̀rọ̀ rẹ àìtẹ́tẹ́ yọ̀mọ̀ wá sí mo ṣe ní ayé wọn. Ìjẹ́ pé àmúyó bí ọtí wájú àyẹ̀wò mọ̀ mọ ìjà ara wọn tí wọ́n sì mọ jẹrẹ láì jẹrun kọ́kọ́ tá ajá ìkó síbi kankan. Àní gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, àní àwọn kan tí wọ́n jìn wọ́n sì mọ parun sínú rẹ̀. Wọ́n mọ parun sínú àwọn kankan táwọn Gẹ̀ẹ́sì fúnra wọn. Ní orúkọ Jésù, bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ọ̀yà tó sọ mi di ẹ̀rù láti jìnnà nípa ìjà tí wọ́n lọ. Ìjẹ́ pé àní kì yóò ṣe ogun kàbí agbára kàbí ẹnikẹ́ni yóò kó òun tó ṣe. Àìtó tó lè wájú àní fún ìyọnu àbí fún ìnára àbí yọ iṣẹ́ àti ilé àbí ọ̀nà mi kó òun kan sì jẹ́ mi lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni yóò kó òun tó bá dá owó ṣẹ́. Àní orúkọ tí Jésù Kristi, àní jíjẹ jẹ́ jíṣẹ́gbẹ́, àní yóò sì rọ bàtà, àní tí ó sì jẹ owó ilẹ̀, èyí tí ó yàwòrán yàwòrán dànù, èyí tí ó sì wé sì dànù, èyí tí ó kú yóò kú dànù, èyí tí ó yàwòrán dànù. Ní orúkọ Jésù, ọba kọ́ mi fún dẹ́mi àtàgbára rẹ ṣe. Èyí dẹ́mi àtàgbára sọ mi jẹ́ ẹ̀rù pátá nù rẹ. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni tó gbọdọ̀ yọ mi lẹ́nu mọ́, àní kó mo fi jẹ ẹnikẹ́ni tó gbọdọ̀ ní àbí gbó fòrò mọ́, àbí ogún kó gbọdọ̀ ẹnikẹ́ni gbọdọ̀ gbọdọ̀ jíjẹ́ ògùn sí mọ́, àbí ṣe bàjẹ́. Olúwa kún fún ẹ̀mí mọ́, kún fún agbára sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ọjà tí wọ́n ti wá agbára tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, ire ayé mi, ẹ̀tọ́ mi gbogbo pátá tá a ti jí lọ́jọ́ pé ní àkọ́bẹ̀ sì di gbé kí bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́ ẹ̀ padà tẹ̀lé tẹ̀lé kó sì bẹ̀rẹ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀ láì múnira kankan dání. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná mímọ́ rẹ̀ mo béèrè fún ayé rẹ̀ bá gbé wọ̀ mí lódìdí. Mo ń fẹ́ agbára bàbá, Olúwa kún fún agbára àti iná mímọ́ rẹ̀. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti nítorí ògo àti àyà kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀. Rántí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n dá tí wọ́n pé wọ́n dàbí togotogo, àní kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ṣe ògo ayé mi ni, àní gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi àti ṣẹ̀dá mi ni, àní gbogbo tí ṣe ayé mi ni, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni tí wọ́n ti kó nínú mi ni, ètí ìsàlẹ̀ àwọn ẹ̀tọ́ mi ní orúkọ Jésù. Ìyàgbẹ́ ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá, àní nípa agbára àtàṣẹ rẹ̀ kó sì mọ̀ jùlọ fún nínú ayọ̀ àtàlàfà àti mímú àti tura àti dẹ́ra rẹ̀. Olúwa, àní gbogbo ẹ̀ pátá kọ́mẹ̀tì dìgbà fún pátá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Olúwa, àní kó sì mọ̀ jùlọ fún nípa agbára àtàṣẹ nínú ayọ̀ nínú ìbùkún nítorí nínú rẹ̀. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ̀. Iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìtorí pé àní ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n dàbí togotogo. Oya agbára àti iná mímọ́ rẹ̀ láti gbá gbogbo ògo mi, gbé wọ̀ mí lódìdí. Oya gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, àti gbogbo ṣe dà mi, àní gbogbo tí ń ṣe ayé pápátá gbogbo, àní gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Èyí tí àwọn òjò yẹ gbọ́dọ̀ tí wọ́n lè sọ fún tí àwọn òkú mi lórúkọ Jésù. Ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá, àìkó sì mọ̀ jùlọ fún nípa agbára àtàṣẹ gbogbo àìkó dìgbà fún pátá, àìkó sì mọ̀ jùlọ fún nípa agbára àtàṣẹ rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà mi wà àti àti ní àti àti jẹ́ra rẹ àti ìrànwọ́ láti ní láì ní ewu kankan nínú. Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí rẹ. Èyí náà mi má àtàgbára mo fẹ́ gbé wọ̀ lódìdí. Èyí náà mi má àtàgbára rẹ dà, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí náà mi má àtàgbára mo fẹ́ gbé wọ̀ lódìdí. Àì gbogbo ojúṣe ògo mi, àìkó dìgbà fún pátá, àìkó bẹ̀ sì dìgbà fún pátá, àìkó tẹ̀lé tẹ̀lé àìkó dìgbà fún pátá, àìkó sì mọ̀ jùlọ fún nípa agbára àtàṣẹ nípò òrò pátá rẹ, àìpẹ̀lú ayọ̀ àtàlàfíà àti ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ́ra rẹ láì múni àkàndá ni. Olúwa, àní orúkọ ṣe kún fún agbára àti ẹ̀mí iná mi àtàgbára mo fẹ́ gbé wọ̀ lódìdí. Èyí náà mi má àtàgbára dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, Ọlọ́run kò tí ì tó. Èyí tí yòó fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Wàá pọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ìkórè ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó wọn. Ní ànító àní náà ìṣẹ́kù náà ní àkóńdà sílẹ̀. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti ìwà títóbi àti agbára àti ìyanu rẹ̀. Yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn lọ́pọ̀lọpọ̀. Olúwa kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọnú dídí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé rẹ bàbá gbé wọnú dídí. Àjùlọ ọlọ́tọ̀ kó mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́pàdé àkùnrin sílẹ̀ tó bẹ̀ jáde kò ní sílẹ̀ ṣègbà èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí bàtà agbára rẹ. Olúwa, ní orúkọ Jésù, ẹ̀kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Àìní èmi ò tí yóò fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Èyí pé agbára àti ẹ̀mí rẹ èmi àní kò tó nǹkan. Àìní èmi ò tí yóò fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Èyí ni mo ṣe kí ní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Àìní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́pàdé àkùnrin àṣẹ tó bẹ̀ jáde kò ní sílẹ̀ ṣùgbọ́n èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí bàtà agbára rẹ. Ìjẹ́ pé àmọye gba ènìyàn nínú gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé tí wọ́n ní oṣù mọ̀ gba yípadà rere ṣe àyè láti mọ̀ yìí láti mọ̀ gbórúkọ rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo fi wá gbé wọn dídí. Agbára àti ẹ̀mí rẹ mo fi wá gbé wọn dídí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ dá, Olúwa gbé wọn dídí. Olúwa, àìní mi ò tí yóò fún agbára àti ẹ̀mí àti kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe àti kún mi fún àkọ̀tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ àti wá lọ àti sọ mi agbára àti aláṣẹ ìlú rẹ àti wá lọ sẹ. Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìṣe pàdé àkórè àṣẹ ètò fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára ìyá kébìrì sínú kọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ ní àìní tó àìṣe pàdé àkórè àṣẹ ti wọ agbára tó fi jọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Láti wà kún fún ẹ̀mí agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ni olùṣọ́-àgùntàn mi, ìwọ ni aláàbò mi, ìwọ ni olùtọ́jú mi, gẹ́gẹ́ bí o sì mọ̀, gẹ́gẹ́ bí ẹni olùṣọ́-àgùntàn tí mójútó àwọn agbọ́n rẹ̀ dáadáa. Ìdí ni mo ṣe ń ké gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yá lò ó lórí ayé mi pátápátá. Ogun jíjà ìdààmú ayé mi kò di ohun ìtàn pátápátá ni mo wí o, pátápátá. Fi ìtara gbàdúrà yẹn o. Tí wọ́n bá ní pátápátá, kì í ṣe pé bóyá ò ní rí ìdojúkọ àbí ní rí ìdojúkọ mọ́ o. Ṣùgbọ́n ní tí bẹ́ẹ̀ ni wípé kí ni pátápátá tí ogun jíjà ayé mi bá di ohun ìtàn, tí ìdààmú ayé mi tó di ohun ìtàn, gbogbo ogun yòókù tó bá dìde báyìí, ibi bá ṣe ń dìde yẹn, bẹ́ẹ̀ náà ni bá ti Láǹkó kan yóò tún wọlé lójú ẹsẹ̀. Kò ní sí wípé kí ni ká ṣẹ̀ṣẹ̀ mọ́ takìtì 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 láti mọ bàjá wàá mọ wọ̀ọ́yà jàkadì lọ títí mọ́. Kò sí ni ogun, àwọn ogun yẹn wọn kò lè sinmi, wọ́n mọ̀ dìde náà ni. Kò sí tó burú mẹ́, nítorí pé kí ni àwọn ogun yẹn náà ti ń dìde ní yọjú yẹn, àwọn náà ní í ṣe agbára. Tí ó bá sì yẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì láti sùn lọ, láti yọ̀lẹ pátápátá, láti mọ gbàdúrà, láti mọ wá ojú rere Ọlọ́run, láti mọ rántí wípé kí ni àwa gangan fúnra wa a kì í ṣe tayé, ṣùgbọ́n a kàn wà nínú ayé ni. Ìtítọ́ tó wá dàbí rẹ̀ ni wípé kí ni títí wá ní láti mójútó gbogbo tọ́lọ́run dá kí ògo àti kó lè mọ jẹ́ ti Ọlọ́run. So gbọ́ wípé kí ni ọfẹ́ ọkọ̀ mọ́fẹ́ mọ́kọ̀, àwọn ogun yóò mọ̀ yanjú, yóò mọ̀ yọjú, ṣùgbọ́n wọn kò lè borí. Lójú kọ́ sọ wípé ẹ tújú ká, lóòótọ́ àti lódodo ẹ ó rí ìpọ́njú o, ṣùgbọ́n òun ti ṣẹ́gun fún wa. Ìyẹn pé ogun yẹn kò lè borí wa. So jẹ́ kéyìí kó yí ọ dáadáa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, àjùlọ ni. Olúwa, fi gbà mí pátápátá lọ́wọ́ gbogbo tí ṣe ogun jíjà àti ìdààmú ayé mi, àti èmi àti iṣẹ́ àti èmi àti gbogbo tí ṣe tèmi pátápátá. Olúwa, gbà mí pátápátá kó lọ gbogbo tí ṣe ogun jíjà àti ìdààmú ayé mi pátápátá láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ olùtọ́jú mi, olùtọ́jú rere, ìwọ ṣàgùtàn rere ni, àti tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ ni, ọwọ́ tó ṣiṣẹ́ ńlá ni òun yanu ni, ya pátápátá ya gbà mí àìkó ogun jíjẹ, ogun jíjà àti ìdààmú ayé mi pátá, àìláì kò síbi kankan, àti èmi àti ilé àtúntò àti iṣẹ́ ìbàdí bó ti ṣe pátá. Olú àní pátápátá ya wà gbà mí pátápátá kó ogun jíjẹ, ogun jíjà àti ìdààmú ayé mi tó ṣe ti pẹ́ ni, àní gbogbo jíjẹ, ogun jíjà àti ìdààmú ayé mi akọ́ àjọ ohun ìtàn pátápátá, àìkó jọ ohun ìtàn pátápátá.
Bàbá, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ọ̀yá fi gbà mí pápátá kó lóògbé tí ń ṣe ogun jíjà àti ìdààmú ọjọ́ pípẹ́ ayé mi ṣe. Àfi gba gbogbo tí ń ṣe iṣẹ́ ilé ọ̀nà mi àti gbogbo ṣe tèmi pápátá kó lóògbé tí ń ṣe ogun jíjà àti ìdààmú ọjọ́ tó pípẹ́ ni. Bàbá, àní èyí tí jẹ́ mọ̀jà tó gẹ́ o, ọ̀yá wá sọ gbogbo tí ń ṣe ogun jíjà àti ìdààmú ayé mi ni, àyè tí ń jẹ́ aṣẹ́ àti ilé ọ̀tọ̀ àti gbogbo ṣe yẹn pápátá, àyè wá sọ ọ́ dohun ìtàn pápátá fún mi ní orúkọ Jésù Kristi. Ló gbogbo tó fi jẹ́ lọ, gbogbo apá tó fi jẹ́, gbogbo tó fi jẹ́ lọ́run bàbá tí a fi gbà mí, a fi gbà iṣẹ́ mi, a fi gbà ilé mi, a fi gbà ọ̀nà pápátá, àìkó pátá kó lógo tí ṣe ogun jíjà àpẹẹrẹ bàbá ayé mi. Ọ̀yá àgbà fi gbà gbogbo, àfi gbà pátá kó lógo tí ṣe ọjọ́ pípẹ́ ni. Bàbá ní orúkọ sọ àgbà mi ti gbogbo apá tó fi jẹ́ lọ́run, àgbà pátá ti gbogbo apá tó fi jẹ́ lọ́run ni. Àní ìgbàlà rẹ ni mo béèrè fún Ọlọ́run ayérayé, nítorí pé ẹ̀yìn rẹ kò mọ̀ sí alágbára kankan èyí tó tún lè gbani mọ́. Olúwa ní orúkọ Jésù Kristi, ọ̀yá gbà pátá kó lógo tí ṣe ogun jíjà ayé mi ṣe. Àgbà iṣẹ́ mi àti èmi ọ̀nà gbogbo ṣe pátá kó lógo tí ṣe ìyá ayé mi ṣe. Ọ̀yá gbà pátá ní orúkọ Jésù Kristi, jẹ́ pé ogun jíjà mi àkójọ òwò pátápátá àní fún mi ṣe ní orúkọ Jésù, jẹ́ kí ìdààmú ayé mi àkójọ òwò pátápátá fún mi. Olúwa gbà pátá tí gbogbo agbára tó fi jẹ́ gbogbo tó yà gbà pátá nítorí ògo àti ìdógò rẹ ni Olúwa, kì í ṣe tó nìkan mi. Olúwa gbà pátá tí gbogbo agbára tó fi jẹ́ nítorí ògo àti ìdógò rẹ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀yá mú mi wọnú ògo mi lọ pátápátá. Mú mi wọnú ìṣerere mi lọ pátápátá. Gbogbo àní ẹni tó tún lè dìde ogun mìíràn, tó ní pé òun tó lè dìde ìyọlẹ́nu mìíràn, ìyá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní parun gẹ́gẹ́ bí ó ṣe ṣe sí Fáráò, ẹṣin àtẹlẹṣin àti gbogbo agbára wọn pátá tí wọ́n parun ní òkun pupa. Olúwa, mú mi wọnú ògo mi lọ pátápátá. Mú wọnú ìṣerere mi lọ pátápátá. Mú wọnú àṣírí mi lọ pátápátá. Gbogbo ẹnikẹ́ni tó bá tún pé òtún fẹ́ dìde ogun àbí ìyọlẹ́nu mìíràn, ìyá kó bẹ̀rẹ̀ sí ní parun gẹ́gẹ́ bí Fáráò, ẹṣin àtẹlẹṣin àti kẹ̀kẹ́ ogun gbogbo wọn ṣe parun nínú òkun pátápátá. Gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ ní orúkọ Jésù, àmúwọnú ògo mi lọ pátápátá, àní mú wọnú àṣírí ayé mi lọ pátápátá, àní mú wọnú ìṣerere mi lọ pátápátá, àní gbogbo ọ̀nà Olúwa, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, Olúwa mú wọnú ògo mi lọ pátápátá sẹ́yìn tó orúkọ Jésù Kristi, àní mú wọnú àṣírí mi lọ pátápátá ní orúkọ Jésù, mú wọnú ìṣerere mi lọ pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ àní ẹnikẹ́ni agbára kan àti ìjọba jíjọba yòókù tá a tún kó tó fẹ́ gbé ogun àti ìdààmú fúnra mi náà dìde, Olúwa àní kó bẹ̀rẹ̀ sí ní rún sí àní gẹ́gẹ́ bí àní ẹṣin àtẹlẹsìn àti kẹ̀kẹ́ àti ológun àti gbogbo èròjà ogun wọ́n ṣe parun ní ọjọ́ kìíní àná, àìnílò òkun pa ní gbogbo agbára tó fi jọ Ọlọ́run ọ̀yà àìkí gbogbo kó bẹ̀rẹ̀ sí parun. Èyíkéyìí abẹ́rẹ́kẹ́ yòókù agbára kó yóò tó tún dìde àní fún ogun jíjà bí ìdààmú fúnra mìíràn fún ayé mi àfún iṣẹ́ mi àfún ogun ṣe tèmi, àní kó bẹ̀rẹ̀ sí parun láìsí àánú kankan ṣe, àní gẹ́gẹ́ bí àní ẹṣin àtẹlẹsìn àti ogun fáwọn gbogbo ṣe parun láìsí àánú, àní gbogbo kó bẹ̀rẹ̀ sí ní parun. Olúwa, gbogbo tó fi jọ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi jọ Ọlọ́run, gbogbo tó fi jọ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi, ya fi mú wọnú ògo mi lọ pátá, àní fi mú wọnú àṣírí mi pátá, àní fi mú wọnú ìṣeré mi lọ pátá, àní fi mú wọnú ògo mi pátá, àní fi mú wọnú àṣírí mi lọ pátá, fi mú wọnú ìṣeré mi lọ pátá ní orúkọ Jésù Kristi. Àní ẹnikẹ́ni àti ẹgbẹ́ ìjọba yóò tó àti fẹ́ dìde ogun mìíràn, àti tó fẹ́ dìde ìdààmú àti ìfòòró mìíràn fún ayé mi ṣe, àní kó bẹ̀rẹ̀ sí ní parun gẹ́gẹ́ bí ogun Fáráò àti ẹṣin àti ẹlẹ́ṣin àti gbogbo ẹṣin àti gbogbo ṣe parun láìsí àánú kankan, láì kọ ọyọ kankan nínú wọn. Ọ̀yà gbogbo bẹ̀rẹ̀ sí parun, bàbá, àní fẹ́ àjùlọ rẹ hàn bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní mú wọnú ògo àti ìṣeré mi lọ pátá, àní jẹ́ olùtọ́ àti olùkọ́ àti ìdarí mi, ọ̀yà mú wọnú ògo mi pátá, àmú wọnú ìṣeré mi pátá, àmú wọnú ògo mi pátá, mú ìṣeré mi pátá, tí wọ́n gbọ́ tó yà mú wọnú ògo àti ìṣeré àti àṣírí mi pátá, tí wọ́n bá tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Òun ni olùtọ́ àti olùdarí mi tó sì ń fi mí mọ̀nà. Ọ̀yá, àṣẹ ni mo pa. Mo wọnú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run lọ. Èyí tó sọ wípé kí ni kébì kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Jẹ́ mo pa ní àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ìṣeré ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àní tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú ni, tí sára àwọn ògo mi ni. Ọ̀yá, mo pa ní àṣẹ fún yín, ẹ kúrò níbi tí ẹ wà. Tẹ̀lé-tẹ̀lé, àní ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Nítorí pé èmi ò ní nǹkan tó ní yín nìyí. Gbogbo tó dé yìí, gbogbo tá a fi ayé, gbogbo tá a fi kàn yín, gbogbo tá a fi sọ yín ni.
Gbogbo wọn di òkú, àṣẹ ni. Gbogbo wọn dẹ́lẹ̀ agbára lórí ayé, àṣẹ ni. Ó yá, ẹ kúrò níbi tí ẹ wà, àní ibi tí a gbé pamọ́ sí, ẹ padà sọ ẹbẹ̀ sí dúró fún mi tó pátápátá. Àṣẹ ni, kì í sábà ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ẹlẹ́dàá, àní ó ti jà, ó ti ṣẹ́gun fún mi, ó ti gbà pápátá, mo ti ṣe ogun tí àti àmọ́ ayé mi pápátá. Èyí ni mo ṣe pàṣẹ o, àní mo wọnú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run àìlọ, èyí tí a ti fi lé mi lọ́wọ́ wípé kí ni àní ọmọ aláṣẹ mi kémi kí n pàṣẹ mo ti ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ìjẹ́ mo pàṣẹ gbogbo tí ṣe ògo ayé mi pátá, àní mo ti ṣe àyẹ̀mọ́ mi, àní mo ti ṣe ayé mi, àní mo ti ṣe àní ògo àwọn ìran ṣáájú ni. Èyí tí ẹkún tí olùjọ́ fi kọ́ ni, àní sára ogún mi ni, àní ṣe dábìá àti ẹ̀mí gbogbo ní orúkọ Jésù, àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ ẹbẹ̀ sí dúró fún mi tẹ. Ìjọ pé èmi oníkan tó níyín, àní èmi aláyẹ lọ́tọ̀, àní tó níyín ni mò ń sọ̀rọ̀, àní mò ń parí àṣẹ ní orúkọ Jésù Kristi. Ìjọ pé ọ̀rọ̀ náà wípé òun dàbí togotogo, àṣẹ rẹ̀ ọ̀rọ̀ tó sọ wípé àní kémi kí pàṣẹ gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀, àní tó pé tèmi ní àṣẹ àtàwọn aláṣẹ lèmi ṣe. Ìjẹ́ mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ìjọ pé gbogbo ohun tá a fi dè yín, àní gbogbo tá a fi ayín, àní gbogbo tá a fi kàn yín, àní gbogbo ohun tí ó tá a fi sọ yín, wọ́n di òkú, wọ́n jẹ́ làgbà, wọn ò ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé mọ́. Ọ̀yá, ẹ gbọ́ o gbogbo tí ṣògo ayé mi, ẹ gbọ́ gbogbo tí ṣe ayé mi pátá, ẹ gbọ́ gbogbo tí ṣàṣeyọrí mi, ẹ gbọ́ ìwọ iṣẹ́ mi àṣẹ ọ̀sẹ̀, àní gbọ́ gbogbo tí ṣe ìpè mi, àní gbọ́ gbogbo tí ṣe tèmi pátá, àní gbọ́ ìwọ tí ṣe àyẹ̀mọ́ mi, ó yá, àní gbọ́ gbogbo tí ṣe rere mi, àní tẹ́ mọ́ òkú àwọn ọ̀rẹ́ ṣẹ́jọ́ kí wọ́n tí wọ́n fi kó ti ara ogún mi ni. Mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ kó níbi tí ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Èmi ò ní nǹkan tó nìkan ni mò ń bá yín sọ̀rọ̀ tí mò ń pa ní àṣẹ fún yín ṣe. Ẹ kó níbi tí ẹ wà, àní ẹ padà sọ ayé mi ṣe, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run láyé nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura àti ìlera láì mú ní àkànná. Àní ẹ kó níbi tí ẹ wà, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ kó níbi tí ẹ wà, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ kó níbi tí ẹ wà, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ẹ̀mí gígùn àti ayọ̀ àti ìtura àti ìrọ̀lọ́ àti àní ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù láì mú ní ẹ̀kan dání. Mo pa àṣẹ mi ò dára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mọ́ fún mi báyìí. Ògo ayé mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní tàn bí òòrùn ṣe ń tàn tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bọ̀. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ bí ọjọ́ ṣe ń búyọ tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́ pé kó má ṣe búyọ. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní ògo ńlá èyí tí ó sì mọ́ mi gbogbo àgbáyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Mo ní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ibi tí ẹ wà kọ́ ni kókó, àní ẹ kàn bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé a ti gbé kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àní láti mọ jíṣẹ́ mi fún mi. Ó yá, mo pa ní àṣẹ mi ọ̀dọ̀ lábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ní orúkọ Jésù Kristi, ògo ayé mi, ó yá, àní kó bẹ̀rẹ̀ sí ní búyọ báyìí. Àní gẹ́gẹ́ bí ojú ọjọ́ ń búyọ, àní láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún ṣe. Ògo ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí ní yọ, kó sì mọ tàn, kó sì mọ mọ́lẹ̀. Àní gẹ́gẹ́ bí òòrùn ṣe yọ títàn sí sì mọ́lẹ̀ tẹ́nikẹ́ni ò sì ṣí láti dáwọ́ àní láti gbé pamọ́ ṣe. Àní orúkọ Jésù Kristi, ó yá, àní ògo ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí ní farahàn, àní pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run ìtẹ́nikẹ́ni ò ní ṣe àní láti lè ṣàdúró ṣe ìdíwọ́ àbíjẹ náà fún. Ó ní orúkọ Jésù mọ́ paláṣẹ. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Yá, ẹ̀rí ayọ̀ mi, àní kó bẹ̀rẹ̀ sí ní ògo ńlá tó ga tó tóbi yọ tó ẹ̀gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi, èyí tí ó sì mọ mi gbogbo àgbáyé pátá. Àní ẹ̀rí ayọ̀ mi, àní kó bẹ̀rẹ̀ sí ní ògo ńlá èyí tó ga tó tóbi yọ tó ní tí ó ẹ̀gbẹ́ tó lójú wọn, èyí tí ó sì mọ gbogbo àgbáyé pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mọ paláṣẹ ni ẹ gbọ́ ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Ọ̀yá, ayé mi, iṣẹ́ mi, ilé mi, gbogbo ìsìn mi, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo ní orúkọ Jésù Kristi. Àní tó pọ̀ Ọlọ́run àwọn ogun tó ní gbogbo ògo, àní ó ti gba gbogbo, ó ti gba gbogbo, ó sì ṣẹ́gun, ó sì ṣẹ́gun fún wa dá láì kò síbi kan. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, àṣẹ ni mo bá kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tó wí. Ó sì ṣe amọ̀nà wọn ní àlàáfíà, bẹ́ẹ̀ ni wọn kò sì bẹ̀rù, ṣùgbọ́n òkun bo àwọn ọ̀tá wọn mọ́lẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ló ṣamọ̀nà títí mi, ó sì fi àlàáfíà rẹ̀ fún mi. So wàhálà àti ìdààmú àti ìbẹ̀rù kì í ṣe ti tèmi mọ́. Ẹ̀yin wo lẹ wá sọ wípé kò sí tọ́jọ́, wípé ìdààmú àti wàhálà àti ìfòòró Ní ọmọ jẹ́ títì mi. Ẹni tẹ́ ń ṣe kankan mi o, ìfẹ́ mọ́ yín, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ìsìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó. Ibi tẹ́ wà gan, orílẹ̀-èdè wo lẹ wà, bílù wo lẹ wà kankan mi. Ohun kan tó kàn mí ni wípé kíni, nítorí pé Ọlọ́run lọ́ba tó ń ṣamọ̀nà mi, tó sì gbà mí, tó sì ṣe pé nínú àlàáfíà ló ti ṣamọ̀nà mi. Ó mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá ya ẹrú dànù. Nítorí pátá ti fi dùn ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn tí ń ṣe ọ̀tá wọn ló parun, ló fi omi bò mọ́lẹ̀. Ó yá, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yín, gẹ́gẹ́ bí omi ṣe bo gbogbo àwọn ẹṣin àtẹlẹsẹ̀ egun Fáráò run pápátá. Ó yá, ẹ̀yin náà ẹ parun pápátá, ẹ dìjẹ fúnlẹ̀ jẹ. Ikú gbóná tó yáwó tí ò láàánú kankan, ó yá, ó pa irun báyìí kó ló lálàyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin tẹ́ parí ìka ènìyàn, ẹ̀yin bẹ́ẹ̀ ni búburú tẹ́ ní ẹ kò ṣe láti jáwọ́. Àní torí pé Ọlọ́run sáà ni Ọlọ́run tó ń ṣamọ̀nà mi nínú àlàáfíà àti ayọ̀ àti dúdú àti ìfọkànbalẹ̀, àní nínú agbára rẹ̀ àti ọlọ́lá rẹ̀ tó ṣètọ́jú mi nígbà gbogbo tó ń ṣamọ̀nà mi. Ó àní àsìfìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní ẹnikẹ́ni ò tún sí láṣẹ mi láti mi náà mọ̀, nítorí pé kí ni ó ti mú gbogbo tíṣà wọn ta, ó ti mú wọn ṣubú sínú òkun, ó ti fi omi bò wọ́n mọ́lẹ̀. Ẹ̀yà nítorí ìdí èyí mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ̀yà gbogbo ìpátá ẹ lọ parun. Ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ tẹ́ sọ wípé kí ni ẹ kò ṣe láti jáwọ́ nínú ibi ṣíṣe, ìtẹ́sọ pé ẹ ṣe láti jáwọ́ nínú ìwà búburú ni, àìtẹ́sọ pé àìní ẹ̀yìn ó túnbọ̀ jẹ́ tó ṣe tó láti mọ gbógun mi dìde, àní láti mọ jà mí, láti mọ jà sí mi, láti mọ jà ní àtọ̀nà mi. Àṣẹ ni mo pa ní orúkọ Jésù Kristi, ya ẹrú dànù àti ẹ̀yin àti ní àtọ̀nà yẹn. Ìjọba láti fi di rẹ̀ múlẹ̀ pé gbogbo tí ń jẹ́ ọ̀tá wọn, àní gbogbo tí ń jẹ́ àwọn ọ̀tá àwọn àyànfẹ́ pátá, àní ló fi omi bò mọ́lẹ̀, gbogbo wọn sì parun, àti àwọn àti ẹsẹ̀ àti ẹlẹ́sẹ̀ àti gbogbo òròjọ́gun wọn. Ó yá, èmi náà pa àṣẹ ní orúkọ Jésù Kristi, nítorí pé Ọlọ́run lọ́rùn àwọn gbogbo àyè tó jà tó ṣẹ́gun fún mi, àyè tó sì gbà pátá, àyè tó sì yí ìgbà yìí padà, àyè tó yí ìgbà mi kó lọ gbogbo tí ń ṣe ìgbèkùn àti ẹ̀wọ̀n gbogbo pátá, ètò ìsọmi dòmìnira sẹ ẹ̀yìn tó ọ̀rọ̀ tí mi ṣe rere. Ọ̀yá, àyíká ní ẹ̀yin wá wá ní ẹ̀yin tẹ́sán pé ẹ̀dí ẹ̀ kò ní gbọ́, ẹ̀ kò ní gbà. Ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, tá lẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ó mọ pàṣẹ ní orúkọ Jésù, àti ẹ̀yin àti àti gbogbo ẹ̀rù dànù, àní ẹ̀sùn dànù, ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín pápátá, àní ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, ẹ̀sùn dànù. Ẹni yòówù kò wù kẹ́jẹ́ ikú gbóná ànitọ́ yáwọ́ tí ọ̀la lójú ẹni orúkọ Jésù ṣe ẹ̀yà ọ̀pàlẹ̀ yín mọ́ kò lórí àlàyé, ó lé yín kò lórí àlàyé, ọ̀pàlẹ̀ mọ́ kò lórí àlàyé, ó lé yín kò lórí àlàyé, àti ẹ̀yin àti gbogbo agbára pátá lẹ́yìn ìsàdọ̀kan ní orúkọ Jésù ṣe àṣẹ rere kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo, ìyìn àtọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ ayérayé fún àṣeparí tuntun mìíràn tó tún ṣe ní ayé mi, fún ìsọdọ̀tun tó tún sọ mi dálágbára nínú rẹ ní ọ̀tun àti wá lọ, fún gbogbo rere ayọ̀ ètò tó ti bẹ̀rẹ̀ ṣe ní ayé mi ju àti wá lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtọ̀ forúkọ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún àṣepá ìrere tó lógo tó ga tó tóbi jọ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọ̀tún ní òní, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ ni, àì nípasẹ̀ àdúrà, nípasẹ̀ ìgbé mi níwájú rẹ, bàbá ọmọ ṣe. Èyí fún ọwọ́ ọ̀tún agbára tí wọ́n jẹ́, bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, gba gbogbo ògo, nítorí pé àìní gbogbo tí ṣogun jíjà àti ìdààmú àti fúnra yẹn pátá, àìní níwọ náà ti gbá wọlé, níwọ náà ti fa tuntun gbogbo lóṣù ti dáná sun ti jó wọn tẹ́rútẹ́rú. Bẹ́ẹ̀ ni àjọ ti fún mi nígbà pípé, àjọ ṣe olùtọ́ àti olùkọ́ darí bó sì mọ̀ ṣe tí nígbà gbogbo. Ìjọba àní gbogbo kókó kan àti wá tún dìde mìíràn, àní wọ́n tún ṣetán láti mọ rù wọ́n pa, láti mọ gbà wọlé. Ògo ni forúkọ rẹ. Ìjọba ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti òṣì mọ́, bí kò ṣe pé ìgbéga ayọ̀ àti ìbùkún àti ìgbéga fún gbogbo tíṣe òkú ayé mi àti òtún mi kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ bí ọjọ́ ṣe buyọ pẹ̀lú àṣìtagbára tí àìsí ìdíwà àti ní kankan tó bọ̀ sí tó ògo mi kọ́ bẹ̀rẹ̀ sí ràn bí òrùn ṣe ràn, àìní dẹ́rì kò lè dábọ̀ àgbé pamọ́ mọ́. Olúwa ọmọ ṣe o. Ìjọba nígbà gbogbo gbogbo àyè bẹ̀rẹ̀ sí gbà mí ní fún rere, bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ láti gbogbo ọbẹ̀ sí rí gbà. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé àtòbíjọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí tí mo ṣe kí ọya síwájú ọ̀ṣọ́ àmọ́ gba ògo lọ, ọya mo gba ìyìn lọ, ọya mo gbògo lọ, ọya mo gba ìyìn lọ, títí èmi ó sì mọ̀ gbórúkọ rẹ̀ ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àní ilé ọ̀tún iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ ìjọba láti wọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀rọ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ dára, láti mọ fi tóbi rẹ̀ hàn, láti mọ dára, láti mọ sí wa ní èsì ìfẹ́ sí ògo láti rẹ̀. Bàbá, àní sọ àṣẹ àtagbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ kalẹ̀ ṣe ya sọ àṣẹ àtagbára iná ẹ̀mí mímọ́ rẹ̀ kalẹ̀ ya mọ jẹ́rìí wa lẹ́yìn bó ṣe jẹ́rìí wa náà ìwà àti mọ ìyẹn kó bó ṣe rẹ̀ kó ọwọ́ ọ̀tún agbára láti mọ̀ dájà láti mọ súré sún ẹ̀ kọ̀ọ̀kan wa, àní àti àwa tí a wà níbí àti gbogbo àti ògbó àti wọ́n wà nítorí ògo àti ológo rẹ̀, láti mọ bùkún ayé kan bó ṣe bùkún, láti mọ ṣe wá lógo bó ṣe wá lógo, láti mọ jẹ́rìí wa bó ṣe jẹ́rìí wa kí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá mi mọ́ tó kú ọgbàdúrà, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run ẹni tó ń jẹ́ èmi àní ìmọ̀ bẹ̀rù fún títóbi àtagbára rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó tuntun fún iṣẹ́ agbára, iṣẹ́ àánú mìíràn tó tuntun ṣe nínú ayé wa ní ọjọ́ tòní. Nítorí wípé kí ni Gbogbo tí ń jẹ́ ogun àjíjà àti ìdààmú ayé mi ti yín ẹnì kọ̀ọ̀kan wa pátá àní ló ti wó lulẹ̀ pátápátá, ìtí ò sì ní lè gbérí mọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore pátápátá ó ti ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àmọ́ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú ìṣeré bọ́nú ìṣeré rere ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ̀rí rere ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò sì mọ lógo tó ga tó tóbi jùlọ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, èyí tó túmọ̀ sí wípé ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ní titi èmi, ní ti ẹ̀yin náà, ó ti bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe, ó sì bẹ̀rẹ̀ sí di lílò nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run ní kókó. Ayé yìí fúngbà díẹ̀ ni, ọjà ni, àbẹ̀wò ni, àwa fàkókò kan ni. So bá ṣe wá yẹn, ohun tí Ọlọ́run retí àtọ̀dọ̀ wa ni pé kí ìlàkọjá wa nínú ayé yìí kó mú èso, kó bí èso rere lọ́pọ̀lọpọ̀, kó sì mú oore dání lọ́pọ̀lọpọ̀, kó sì ṣe iṣẹ́ ìgbàlà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn, kí gbogbo ohun tó dá kó lè bá mọ ìyìn ológo, kí àwa gẹ́gẹ́ fúnra ká lè mọ ìyìn ológo àti pé ká lè bá rí àbọ̀ rere jẹ́. So fún ìdí èyí, túnbọ̀ mójútó ìrìnàjò ayé rẹ dáradára. Bíbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé o, ó ti dé tán. Bẹ́ẹ̀ náà ni òpin ayé náà ó ti dé tán o. Ìní ìdí abájọ tó fi rí wípé gbogbo tí ń ṣẹlẹ̀ fi ń ṣẹlẹ̀. A ti kọ́ wípé orílẹ̀-èdè ọmọ dìde sórílẹ̀-èdè, ìlú ọmọ dìde sí ìlú. Bẹ́ẹ̀ ni bàbá àtọmọ, ọmọ àti ìyá, ọkọ àti aya, wọ́n mọ̀ dìde síra wọn, wọ́n mọ̀ gbógun síra wọn. Ìfẹ́ owó nìkan ni ó wà ní ọkàn àwọn ènìyàn àti ní ọpọlọ wọn. Tó bá wọnú ayé lónìí, gbogbo tó wà nínú agbárí àwọn ènìyàn, ìfẹ́ owó ni o. Mo fẹ́ digbá, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dógún, mo fẹ́ dọgọ́rùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wo ọwọ́ táwọn èèyàn fi ń sáré àti wo owó, kò sí ẹni tó tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ mọ́ pàápàá lọ́jọ́ ti tòní. Wọn ò kan tí ọ̀nà wọn, ẹ̀mí ènìyàn ò jẹyàn lógún. Má jẹ́ kó yọ̀ lẹ́nu, òpin ayé ló dé. Èyí tó túmọ̀ sí wípé kí ni múra. Bíbọ̀ Jésù Kristi ó ti dé tán. So èmi àti ìwọ a gbọ́dọ̀ wà lára àwọn tí ó bá lọ. Ìdí ìtọ́lọ̀ fi ń kọ sí wa lójoojúmọ́ pé kí ni ká má ṣe fi àyè sílẹ̀ fún ohunkóhun kan láti mú wa kúrò lójú ọ̀nà rẹ̀, láti yà sọ́tún àbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Agbára àti okun ìmísí ọgbọ́n àti ìmọ̀ tí a nílò láti fi dúró ẹsẹ̀ wa lójú ọ̀nà tọ́lọ́run ní gbogbo ọjọ́ ayé wa, èyí tí ohunkóhun fi ní lè gbé wa ṣubú kò níwájú Ọlọ́run, tá a fi ní sọ̀jọ́bọ̀ ọ̀run nù. Ọlọ́run yọ̀ọ̀da fún wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run tí Ọlọ́run òdodo, àti àwa tí a wà níbí, àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, gba ọpẹ́ àti ìyìn fún ògo ọlá àti ìwà àti ìyanu ẹnu bàbá, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ. Ó ṣé ọba àwọn ọba ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dayọ̀. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó mọ ogun àti ìdààmú àti ìfòòró mọ́. Bẹ́ẹ̀ ni ìgbéga ayọ̀ àti ìṣelógo ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, á mọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣe bọ́nú ìṣe rere. Gbogbo tí ń ṣe ọkọ̀ ògo ọlá, ìgbéga ìbùkún rere, ó ṣí fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Láì ẹnikẹ́ni ò sì ní àgbà àti lè tì mọ́. Ẹ̀rí ayé wa yóò sì mọ́ pọ̀. Paríparí rẹ̀, ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ìjọba ọ̀run àní kò ní jẹ́ èèwọ̀ fún wa. A bọ̀ káàbọ̀ mọ̀dẹ̀rẹ̀ ní ìkẹyìn láti bọ̀ sínú ayọ̀ wa nínú ògo ọlọ́lá èyí tí Jésù ti lọ pèsè sílẹ̀ fún wa ṣáájú ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí kò ṣe padà, gbogbo ògo sì mọ̀ jẹ́ tọ́lọ̀ láì àti láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo
fún